Kí ti gbé o.
Ó gbére.
Àti mí lọ́ba lọ́tà tọ̀tẹ̀ wí tọ́ga. Àwọn ọ̀dẹ̀ dàǹdàǹgọ́mí òpònú aláìlérò lórí wọ́n lẹ́nu tiwọn, ọ̀rọ̀ àbòsí àtẹ̀gàn lẹ́nu tí wọ́n ń sọ. Wọ́n pé ọmọ Ọ̀tà ò kì í kàwé rárá, wípé kí wọ́n talẹ̀ nìkan lọ́mọ̀.
Ọlọ́bẹ̀ ni ẹ máa lọ sí, nítorí kábíyèsí wa ní pé a gbọ́dọ̀ tọ́jú gbogbo àlejò wa.
Good day, sir.
Yeah.
Ojú Ṣàkọlá
How are you?
I'm fine.
ọ̀gọ́jì bí a ṣe
Your name, sir?
I'm Honorable Yomi Olojeloju, aka Yomas.
ń tẹ̀síwájú, a tẹ̀lé àkànṣe orin wọ́rọ̀ tí àwọn
Hey, Yomas. Thank you very much. We thank God to meet you again. We thank God to see
It's a pleasure.
wa ṣe.
you here today.
Kí Princess ojú Ṣàkọlá ọ̀gọ́jì.
We were looking around here. We can see many people here, people on top.
Ẹ jọ̀ọ́, àwọn tí ó kù tí ó tún máa ṣeré fún wa
Can you please tell us what exactly we are doing here today?
Today is a very special day in the history of Ota Awori Kingdom.
ní
Our new Oba, the Olota of Ota, is being presented with a staff of office by His Excellency, Senator Ibikunle Amosun, CON FCA.
Olúńlá Àwórì Group led by Princess Folashade. We also have this CD for sale if you want to buy. It's a very wonderful, beautiful word song.
We are very happy. We are very elated because you can see the acceptability of Olota.
It's here and I'm sure she also has people that will be selling. Bí mo ṣe sọ,
You know, out of over 23 candidates, he was chosen based on his experience, his background, his education, and we are very happy about that.
lẹ́yìn cultural performances, à bẹ̀rẹ̀ sí ní pé àwọn ẹgbẹ́ àti àwọn ẹbí láti wá kí kábíyèsí wa.
You can see everybody is happy, and you can see the reaction of people, the government, the party, everybody.
Ẹ jọ̀ọ́, mo rò pé ara fẹ́ náà tí ò bá wọṣọ
We are happy.
Even the former president of Nigeria,
àbí rárá. Ok,
The former
I can
àwọn ẹgbẹ́ ní kí wọ́n wá.
president of Nigeria, Baba Olusegun Obasanjo, is physically
Obasanjo Ebora Owu.
Please, you have the microphone, please.
present here. That is a signal that yes, our new Olota is acceptable everywhere.
Honorable Jimoh Ojúgbélẹ̀ Ojúlọ́lẹ́pẹ̀.
Glory be to God.
Thank you very much.
You as a son of soil, what can you say to Awori land generally?
Yes, this is a new beginning. I really want us to be united. You understand? Both Aworis in Lagos, in Ogun, and everywhere we are, we have to be united. That is the only way we can forge a common front, you understand, against any obstacle or challenges we may have. So, in other words, unity is key. It's very germane in whatever we do.
Thank you very much. Your name again, sir.
Yomi Olojeloju, Honorable, is my name.
Thank you so much.
Yomas. Yes.
Aláìlérò lórí wọ́n lẹ́nu tiwọn, ọ̀rọ̀ àbòsí àtẹ̀gàn lẹ́nu tí wọ́n ń sọ. Wọ́n pé ọmọ Ọ̀tà ò kì í kàwé rárá, wípé kí wọ́n talẹ̀ nìkan lọ́mọ̀. Ọba Láńlẹ́gẹ́ Adéyẹmí Ọlọ́ta tàsìkò yìí ó já wọn nítàn mọ́ ẹ̀wù ọ̀jọ̀gbọ́n.